Pápá ìṣeré ìgbábọ́ọ̀lù ti ìlú Ìpòbẹ́ eléyìí tí a pè ní Terrain Omnisport tó fìdí kalẹ̀ sí àdúgbò Àgbàrò ló gba àlejò àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ ìdíje wọn, èyí tí ọ̀gá àgbà fọ́rọ̀ eré ìdárayá ní ìpínlẹ̀ Plateau tá a wà yìí, Olóyè Isa Jamal, ṣíde fún ayẹyẹ ìdíje ti ìpínlẹ̀ náà lọ́jọ́ 29 oṣù keje ọdún 2023 tá a wà nínú yìí. Lásìkò tí ó ń ṣíde fún ìdíje náà, Olóyè Isa Jamal tó jẹ́ ọ̀gá àgbà tó ń darí ọ̀rọ̀ eré ìdárayá ní ìpínlẹ̀ Plateau lápapọ̀ àti aṣojú ọ̀gá àgbà tó ń darí ọ̀rọ̀ ẹ̀kọ́ gíga pẹ̀lú ọ̀gá àgbà tó ń darí CGN ti ìlú ìpínlẹ̀ àti àwọn alẹ́nulọ́rọ̀ bí àwọn akọ́nimọ̀gbá ló parapọ̀ ṣíde fún ètò náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Olóyè Isa Jamal ṣe lálàyé pé olóhùn fẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ tó ń ṣe ìdíje ọ̀hún kí wọ́n rí i pé àwọn gbéfe ẹ̀yẹ ní ó lè mú kí ìpínlẹ̀ Plateau kó lọ sí ọwọ́ iwájú. Lásìkò tó ń sọ̀rọ̀ lórí pápá ìgbábọ́ọ̀lù ọ̀hún tó wà nílùú Ìpòbẹ́, ó ṣe àlàyé pé kí àwọn akẹ́kọ̀ọ́ náà rántí àwọn tí wọ́n ṣe ní ọdún tó kọjá tí wọ́n gboríyìn ńláńlá wálé, kí àwọn náà pẹ̀lú rí i pé wọ́n tẹ̀síwájú lákọ̀tún. Ọ̀gá àgbà Isa Jamal ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ààrẹ orílẹ̀-èdè ti sọ lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ó ní nísàlẹ̀ láti lè rí àwọn ohun ọ̀gbìn èyí tí ó sèso rè lọ́jọ́ iwájú. Ọ̀gá àgbà òun fi kún ọ̀rọ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ètò yà wá ṣíde fún ẹni lè ìpele ìkejì ìyá ti ṣe ìpele àkọ́kọ́ kọjá fún tournoi championnat scolaire. Ìsẹ̀yìn àwọn yóò gbégbá owó kèé commune kọ̀tsọ̀kọ̀tsọ̀ lọ́wọ́ pàdé bí ìpòpò commune márààrún náà tó máa fagagbága làmọ́ wo oní yóò bá gbégbá owó kè òun ní máa wá la dúró ìdúró Plateau fún ìdíje ti gbogbo Benin. Lábá wo ìdíje yà ń ṣe bí ènì, àwọn ènìyàn kó gbogbo commune wa iná òun yà ń pè bọ́ọ̀lù àfẹsẹ̀gbá obìnrin àti ọkùnrin, òun yà ń pè yí basket, bọ́ọ̀lù àti àfọwọ́gbá ìyẹn ọmọ ń fò ti obìnrin, òun yà ń pè yí handball ti àfọwọ́gbá li òun náà ti ọkùnrin. Àwọn ohun yọ̀ọ́tọ̀ lé rẹ̀ lé athletics, eré dúdú, àwọn yóò lè du 800 mètres, 400 mètres, àwọn ó sì lè ṣe saut en longueur àti lancer de poids. Àwọn ohun yà máa ṣe ìdíje rere fún ìjọ 6. Èyí ìjọ 6, àwọn yóò bá gbégbá orókè, àwọn lọ́mọ kókó ìpínlẹ̀ Plateau ní má la jẹ́ ṣojú fún ìpínlẹ̀ Plateau yìí phase nationale yìí gbogbo bí gbogbo Benin gbé máa pàdé. A sì fẹ́ fún tóyin tẹ́ ọdún yẹn kọjá, a gbìyànjú yìí jẹ́ pé rí Plateau gbégbá orókè, wọ́n wá pẹ̀lú ajá àkọ́kọ́ gbogbo Benin iná bọ́ọ̀lù àfọwọ́gbá ti obìnrin. A sì tọ́ jẹ́ pé rí équipe yọ fún wọ́n jù yóò gbá bàánà náà ipò tiẹ̀ yìí ìbọn wọn pé équipe fair play, àwa náà la gbégbá òkè yẹn. A sì tọ́ ní àwọn ọmọdé wọn yóò mọ igbá sí fìlẹ̀ yẹn pé meilleur buteuse àtọ́tọ́ gba ẹ̀bùn yẹn náà wá lé. A sì ń bẹ àwọn ọmọ náà, a sì dúpẹ́ fún àwọn parents àti gbogbo àwọn olùkọ́ wọn yóò dúró tì wọ́n yẹ fún kí náà ṣe yìí kí n lọ sí yẹ. Àtọ́tọ́ ń pè wọ́n sẹ́kẹ̀sì fún wọn táwa máa ṣe fún ọdún yìí, kátọ́tọ́ lọ́bọ̀ kó pele ìpele ti lílá kátọ́tọ́ gbégbá orókè. Gbólóhùn ìyá ní fún àwọn ọmọdé náà lè pé wọ́n rí èní, wọ́n ń kàwé, wọ́n sì ń ṣe àwọn eré ìdárayá yìí fún ó mú gbogbo ẹ papọ̀, torí àìmọ̀ ohun yìí máa sọ ní dọlọ́lá. Wọ́n ẹ mọ ohun yẹn ń pè yí eré ìdárayá wọn ènìyàn pín sí ohun yẹn ń sọ wọn ní ọ̀dà àgbáyé ni. Àwọn náà ń bẹ lọ́hùn ọdún 4 èní máa wò ní ká máa rọ́ ọmọ ìpínlẹ̀ Plateau, àwọn ọmọ ilẹ̀ kọ́mínà yẹ wọ́n máa wọ náà wọn club líláílá láti máa gbégbá owó kè ká ibè náà ni o àti gbogbo àgbáláyé.
Ẹni tí ń ṣe aṣojú ọ̀gá àgbà fún ọ̀rọ̀ ẹ̀kọ́ gíga nípìnlẹ̀ Plateau lápapọ̀, àwọn náà pẹ̀lú kò ṣàìṣe àlàyé ohun tí wọ́n rí nínú ìdíje ọ̀hún. Ẹ gbọ́dọ̀ tí wọ́n sọ lẹ́nu Ọ̀gbẹ́ni Akíọ́lé Muftau.
Ìdíje náà yá wá díẹ̀ lónìí, àwa fún kẹ́wò ọmọdé hàn àwọn ọmọ ìgbà náà wọn fún wọn kó lè lọ òkè, fún wọn kó lè jẹ́ ìṣojú wa ní Plateau. Àbálẹ̀ pẹ̀lú àwọn ìlú kẹ́ àwọn Kútọ́nù ni o, àbá àwọn Àjàṣẹ́ ni o, àbá àwọn ìlú Ìgàmbá ìlú àbálẹ̀ pẹ̀lú wọn ọmọ ìtàn náà kúrò lọ sí ajú, nítorí àánà mọ́ lónìí ìfọ̀lẹ́ ballon àfọwọ́gbá ni o, àfẹ́fẹ́rẹ́ ni o, kò sí iye kò wúlò nínú ẹ̀ lónìí. Àwọn ìfọ̀lẹ́ owó wọ̀ nínú ẹ̀ mọ́ ìwà dé wọn bá kọjú mọ́ àìfọ̀lẹ́ àwa náà á nílò sí ajú lẹ́dọ̀ tiwa. Òun náà lè ministère sport ó ṣe ètò ẹ̀ ní wọ́n ṣe títí ká ṣe ní niveau communal ló di niveau départemental nísìnyí. Ọlọ́run wọn sin ọmọdé náà lọ́wọ́, àwọn náà ló la lóhùn, àwa náà àníyàn wọ́n ti kọ́ mọ pé ó kọ ìfọ̀lẹ́ ọmọ ìlú wa, ọmọ ìlú wa ni. Ọlọ́run sì fún wọn ṣe jù wọ́n ẹ̀ lọ.
Bí wọ́n ṣe ṣíde fún ètò náà, ó bẹ̀rẹ̀ lákọ̀tún Tí kálukú yóò mọ ipò tí ó wà kó tó lọ kan àpapọ̀ orílẹ̀-èdè Benin láìpẹ́ láì jìnnà. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.